Wọ́n bá wa sọ̀rọ̀, a máa wá sọ pé àgbọ́ èmi ò ní wà níbẹ̀. Gbogbo ohun tí a fi máa sọ pé ìta máa jẹ la máa fi wá di ẹni tí a wá di àbùkù sí ilẹ̀ káàárọ̀ òjíire. Ọlọ́run jẹ́ ká rí, torí n tí a máa jẹ tá máa mú, ọba Elédùmarè ti pèsè ẹ̀ nílẹ̀ Yorùbá fún gbogbo wa, bọ̀ kò kárí látara ìdí kan sí ìdí kan ni. Mo wá kí ìyá tó bí mi lọ́mọ lẹ́ẹ̀kan sí. Nígbà tí mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí àwọn in-laws mi tí wọ́n gbà pé ọmọ tí àwọn fi ọmọ àwọn lé lọ́wọ́ ó gbé àwọn ìgbésẹ̀ kan. Mo kí ẹwà látà kó ṣẹ́ ní kó àtàrọ̀. Mo ṣẹ̀bá ẹnjìníà Mukaila sọ̀rọ̀ ni, kọ́lọ́n wà pẹ̀lú ẹ̀, a ṣe sọ̀rọ̀ láìpẹ́. Mo dúpẹ́ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn family
Koiki ọmọ lóye, Koiki ọmọ lóye,
Koiki ọmọ lóye,
Koiki ọmọ lóye.
Ẹgbẹ́ bá dára
látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni.
Lẹ́nìkan kó mọ, Lẹ́nìkan sílé, Lẹ́nìkan ṣẹ̀yẹ.
Kájọ máa kó mọ. Kájọ máa ṣí. Kájọ máa ṣe.
Irú ẹgbẹ́ wọn ṣọ̀wọ́n. Ọmọtáyọ̀ Koiki ní Alhaji ní Àtàtà, President Constant Star.
Really?
Nice meeting you. Same here, same here, same here, same here. Orí ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. A strong force behind Yoruba Nation, a strong force for Oodua land, a strong force for many things. So àwọn tí wọ́n ti sọ fún mi, wọ́n ti sọ fún mi.
It's my godmother.
Nice to see you all. I'm so happy.
Fọ́tò tó yà mo gbúdọ̀ rí o.
Àwọn ṣẹlẹ̀ sínú máa ya fọ́tò sí fídíò mo kàn ṣe bó ṣe ń jó yẹn náà ni.
Thank you so much. Thank you so much.
Ẹyọ ẹ ojú yín, ó yá fọ́tò, ó yá. Yeah, let's do it, let's, yeah. Okay, you want to say something? Let me do a video for you now.
Let's do a picture.
Are you happy to see me?
Yes, I'm very happy. It's a pleasure to meet the whole family. I'm grateful for the life. I'm grateful for the spiritual guidance that was put through with the father and the mother, and also Ibukun. We love you, we appreciate you. I say thank you to your husband for bringing you the privilege to do what you did for humanity.
Thank you.
Grateful to the mother-in-law and everyone as well. And we're grateful to our kings. We're grateful to Osun State, and we're grateful to every part of Yoruba land.
Is this going on the internet? I don't have a wig on.
This is just for your own private.
Okay, thank you.
Take a picture. Take a picture now.
Without the wig, pàápàá.
Yes.
So, yeah.
All right. All right.
Thank you so much for being here.
Well, ẹ má bínú, you can tell that this year is a reunion year, especially for somebody like me that have been away out of Yoruba land for 5 years. So let's come back to the conversation. So mo ní mo dúpẹ́ fún ìyá tó bí mi lọ́mọ pé ó fi mí sí ọ̀nà tí a máa fi dúpẹ́ fún. We are human beings and we are going to go at some point. Ìgbà tá a máa lọ ni kò sẹ́ni kankan tó mọ̀. A kàn ń sọ fún Ọlọ́run kó jẹ́ kí a ní ẹ̀mí gígùn àtàláfíà. But nígbà tí olúkálukú wa máa lọ, kò sẹ́ni tó lè sọ pé bàbá ẹ̀. Ìyẹn ni olúkálukú ṣe gbọ́dọ̀ ṣe as much in your own capacity. Àwọn tí mò ń kí yẹn, ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó pọ̀. I'm seeing her for the first time in 5 years. Ẹ máa ní máa ń dárúkọ sister mi kan tí mo ní wà ní New York. She's a medical director, ọ̀gá ńlá gidi ni. Àwọn tó fẹ́ ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá pọ̀. So we are seeing for the very first time in 5 years. Wàá dúpẹ́ fọlọ́run. Kí ló gbé wa jáde lálẹ́ yìí? Ní tó gbé wa jáde kò ju pé ká kọ̀ dúpẹ́, ká dúpẹ́ fún bàbá wa Professor Adébánjí Akíntóyè tí wọ́n perú àwa báyìí. It was a clearing call, àdẹ̀gbọ́ sí wọn lẹ́nu, because tí bá play back nígbà míì, màá kọ́ mọ̀ pé bàbá yìí ní understanding tó pọ̀, and we were able to listen. Mo kí bàbá Jasco, ẹni tí mo kí yẹn ti dára ẹ mọ̀, mo kí dáadáa. Brother mi, mo kí ẹ, Ọlọ́run àbá mi pọ́n ilé. Mo kí gbogbo àwọn team wa, Koiki Media. Mo kí bàbá Akíntóyè dáadáa, and I'm grateful that he has played a very vital role and he's still playing it.
I met him last week, Friday. Lèmi àti bàbá ríra. This time last week, Friday, I've already met Baba. And I was very happy to see him after the last time we saw kó tó di pé bàbá náà lọ sí America, and he's doing very well. Everybody saw the video. At least we are happy that we were able to have access to him again, even though we want him to continue to rest as much as possible. Láti gbàtà kí bàbá, àwa wá sí ibi tí a ti máa wá kí kábíyèsí. Mo kọ́kọ́ lọ sí ìlú Òṣogbo, mo lọ kí bàbá wa Àtáọ̀jà. Mo ní kábíyèsí, mo kí yín. Mo kàn fẹ́ mú ibi ìrìn àjò tá a rìn recently. Mo dẹ̀ sì máa lọ kí bàbá wa ti Bàrígà. Last year, nígbà tá a lọ ń bá wọn kábíyèsí, tá a lọ ń dọ̀bálẹ̀ fún wọn, mo kí ẹ ọkọ ya Fọláyan. A bẹ̀rẹ̀ sí ń lọ dọ̀bálẹ̀. Àwọn bàbá yẹn wá fún wa ní assurance pé láìpẹ́ láì jìnnà, àwọn nǹkan kan wà tí ó ń dùn wá lọ́kàn tó máa bọ́ sí, ṣùgbọ́n a túbọ̀ máa ní sùúrù díẹ̀ tí a bá fẹ́ jẹ́ kó bọ́ sí o. Bí nǹkan ṣe mú àwa nígbàyà náà ló mú àwọn bàbá wa náà nígbàyà. Wọ́n wá rí wa bíi àwọn ọmọ wọn tí nǹkan kan ń rú nínú wa. Mo kí bàbá wa Joseph Olú Brown. Kò sẹ́ni tó lè gbọ́n tán nílé ayé tá wà yìí. Wàá tó wá máa lọ fi ọgbọ́n àwọn kan, wàá máa àdẹ̀mọ́ ọgbọ́n tiẹ̀ kí ọgbọ́n tiẹ̀ náà kó lè pọ̀ sí i. Kò ń ṣe pa lọ yunifásitì ló ń pè níyàn ní ọgbọ́n. Kò dìgbà tí a bá lọ sí secondary school la máa ní a ní ọgbọ́n. Mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n nígbà tí a lọ kí àwọn kábíyèsí ní last year, because yàtọ̀ sí àwọn tí a láǹfààní àti bá sọ̀rọ̀ nínú small room kó tó jáde síta, but àwọn tí a ní access sí tí mo dẹ̀ jókòó níbẹ̀ nígbà tó bá ń bá wa sọ̀rọ̀, mo wá rí i pé ilẹ̀ Yorùbá ó nídìí ọgbọ́n tó pọ̀ tá a bá fẹ́ kí nǹkan kó ní ìlọsíwájú. Ẹni tó fẹ́ jẹ́ kí nǹkan lọ síwájú, èmi ò ní sí lára ẹ o. Èmi Ọláyọmí Kóìkì, Kóìkì Media, I won't be part of that. Èyí tó máa ní ìlọsíwájú látara tí a gbọ́ nígbà tá a rìn àwọn ìrìn àjò yẹn, òun ni tí èmi ń process lọ́wọ́ báyìí. Mo wá kí ọba Elédùmarè látara àníyàn, torí tá a bá fi dídá ara wa, mo kíyà wa Nana Àwẹ̀lé, ẹ ṣé gan ni mà. Tí a bá fi ní ká fi máa ṣe tara wa, egbò tara wa nìkan, àá túbọ̀ máa ṣe Elédùmarè gan fúnra rẹ̀, torí gbogbo wa náà la mọ̀ pé olúkálukú ló ní orí tiẹ̀. Orí tá à ń jà fún kò ń ṣorí èèyàn kan, kò ń ṣorí èèyàn méjì, ilẹ̀ ni. Àmọ́ ó ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù nínú náà. Tó bá ti ní sùúrù nínú ni nǹkan ọ̀pọ̀lọpọ̀ ti bàjẹ́. Kò dẹ̀ ń ṣe pé kákọ̀ jókòó sórí social media. Mi máa ń sọ, that's what makes me different. Now that we have the privilege to be coming home, that means ó wù mí pé tó bá tún máa tó oṣù 2, 3, ká tó tó padà wá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká máa engage àwọn tí a bá ń bá sọ̀rọ̀. Kó ṣe gbogbo náà la máa kó wá sórí social media. Kó ṣe gbogbo ìrìn àjò tí olóyè rìn náà ló máa wá sórí social media. Kó ṣe gbogbo ìrìn àjò tí bàbá Akíntóyè rìn lè máa gbọ́ lórí social media. Bọ̀yì tó ṣe pàtàkì, tó ṣe kókó bẹ́ẹ̀ ni pé àníyàn ibi tí a fẹ́ kílẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, ibi tá a fẹ́ kó wà gangan, ó máa débẹ̀. Kò sẹ́ni tó máa dá dúró, ó máa débẹ̀. Ìgbà tó fẹ́ débẹ̀ yẹn ni àìtí lè sọ. Wàá gbọ́dọ̀ ní sùúrù tó pọ̀. Kò sẹ́ni tí títí dọ̀la tó bá ní ẹni tó ní ká dá ìjà sílẹ̀, èmi ni mo jẹ́ number one nígbà tá a gbé ní àjò tá à ń gbé dání tí kò dẹ̀ tí sí solution sí. Bọ́n máa lọ rí àwọn bàbá wa, wọ́n jẹ́ kó yé wa pé ilẹ̀ Yorùbá a fẹ́ ìtàjẹ̀ sílẹ̀. Ó dẹ̀ wà nínú Bible, ó wà nínú Quran. No matter how you are hot for something, ẹ gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀. Tẹ́ bá ti tẹ̀jẹ̀ sílẹ̀, then the purpose of intent jà fún yẹn gan, ó ti wà defeated. The purpose of ìtàbáwá náà ń jà fún yẹn pé a bẹ̀rẹ̀ sí tẹ̀jẹ̀ sílẹ̀, ó ti wà defeated.
Mo wá kọ́ ọgbọ́n tó pọ̀ bí ṣe ń kọ́ ní Èkìtì, lóńdó, lókè Ògùn, Èkó nìkan láì tí lọ, but wọ́n ń prepare Èkó láìpẹ́ tí a máa tún lọ kí bàbá wa Akíolú nígbà tí àsìkò yẹn bá tó. Àwọn tó ń tò wá jẹ́ kí gbogbo wa gbọ́. Bọ́ ká padà sí bàbá wa Àtáọ̀jà kábíyèsí. Nígbà tá a kúrò ní Technical College ní Òṣogbo, nígbà tí bàbá wa Ìgbòho Òòṣà tí wọ́n lọ fi ìrù ẹkùn sílẹ̀ lọ́dọ̀ brother wa Comrade Abiodun Oyedokun tí gbogbo èèyàn mọ̀ sí Àwòrò. Mo kí gbogbo ẹ̀yin princess, ẹ̀yin màmá. Yaba Modúpẹ́ ní, "Thank you all for your children of war and network alert. Stay tuned and do not lull, do not be bored. Láṣẹ Èdùmàrè, kudos, heroes, well done. May Almighty God continue." Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílẹ̀ káàárọ̀ òjìrè. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Belgium. Mo kí ẹ̀yin tẹ́ wà lẹ́kìtì, Londo State. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Europe. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Benin Republic. Mo kí gbogbo ibi tí ọmọ Oòduà wà tí a ti ń wá jíjẹ àti mímu lọ. Ǹjẹ́ ẹ̀yin tẹ́ gbọ́ rí pé nílé Ifẹ̀ wọ́n ń ṣe ètùtù lójoojúmọ́ pé kí àwọn ọmọ Oòduà, àwọn ọmọ ìran ọmọ aládé, kí a máa rí ṣe, ká máa rí jẹ, ká máa rí mu, àfi ọjọ́ kan? Èmi ò gbọ́ rí, àfìgbà tá a ṣètò lọ ní ilé ìta lọ yìí. Lóòótọ́, in tó easy jù láyé ó ní pé kíyàn jókòó, kó criticize, kó attack. It is part of ilé ayé tá à ń gbé nísìn. But gẹ́gẹ́ bí ọmọ Oòduà táwa jẹ́, gẹ́gẹ́ bí ìran ọmọ aládé, ọ̀pọ̀lọpọ̀ ìntààmọ̀ nípa history wa, a bẹ̀rẹ̀ sí ń gbọ́, a bẹ̀rẹ̀ sí ń rí, a bẹ̀rẹ̀ sí ń wo kí ló dé, kí ló fà á tí a fi wà níbi tá a wà lénìí. Mo wá lọ kí bàbá tí mo fẹ́ jẹ́ kí wọ́n mú mi bí ọmọ wọn nísìn, yàtọ̀ sí pé àwọn ni bàbá gbogbo ọmọ Yorùbá, èmi fẹ́ kọ́ mú èmi bí ọmọ wọn, ìyẹn bàbá wa Kábíyèsí Ọọ̀ni Òrìṣà, torí pé kò ń ṣe gbogbo ọmọ Oòduà ló máa ní access tí a rí látara olóyè tèmi náà fi rí, torí ọlá olóyè ni mo jẹ débẹ̀. Àǹfààní bàbá Akíntóyè ni mo jẹ débẹ̀. Ọlọ́run àdé jẹ́ kí n jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́, torí pé nígbà tí Adélé-Ifẹ̀, kábíyèsí, inú yàrá tí wọ́n ní àkọ́kọ́ wọ̀ tí a lọ bá wọn nínú just àgbàlá wọn, kí n pè bẹ́ẹ̀, ẹ mọ̀ èrò pọ̀, wọ́n ti mọ̀lá pé wọlé tó ń bi olóyè pé àwọn ló máa tẹ̀lé wọlé. Olóyè, mo kí ẹ, mo kí ẹ dáadáa. Mo ní tó bá wo ẹ̀gbẹ́, wàá rí mi, tó bá wo òsì, wàá rí mi. Mo fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Oòduà, ẹ bá mi dúpẹ́ fún Ìgbòho Òòṣà. Olóyè, nígbà tí wọ́n sọ fún mi pé ní Ọ̀ṣun àti Èkó, important event méjì kan máa wáyé, mo sọ fún olóyè pé ṣé mọ̀ pé mi ò ní iṣẹ́ kankan tí mò ń ṣe nílùú òyìnbó lọ títí, ìrìnàjò tá gbé dání kò jẹ́ ká láǹfààní àti ṣe púpọ̀. Olóyè ní kí n lọ béèrè tó bá ń ta ticket, kí n jẹ́ kóun gbọ́. Nígbà tí mo wá lọ sọ fún olóyè pé mo ti rí ticket, pé ticket yẹn máa cost èyí báyìí, olóyè wa ń béèrè pé báwo ni mo fi ṣe kí wọ́n send owó yẹn sí mi. Mo ní tó bá dáa pé kí n rí gbà ní pounds náà ló máa dáa, but ẹ̀mí kọ́kọ́ béèrè lọ́wọ́ olóyè pé tí bá máa dé, àwọn fi mọ́tò ránṣẹ́ láti wá gbé mi ní Murtala Muhammed Airport. Mo ní ah, Bẹ̀nẹ̀ ni mo fi ticket ẹ̀sẹ̀. Olóyè ní kí ló dé, kí ló fà á? Lólóyè bá faraya pé kí ni mo tún fẹ́ lọ ṣe ní Bẹ̀nẹ̀? Ilẹ̀ Yorùbá ni. President Tinubu ti ní ká máa bọ̀ nílé, pé mo ní láti tún kọ ticket Benin Republic mọ́, pé Nàìjíríà ní kí n kọ́ sí. Mo á ní da máa ní láti padà láti tún lọ check ticket tó máa wá sí Nàìjíríà. Èyí tó fẹ́ gbé mi lọ Benin láti London, ó léye tó jẹ́, kò tó £1,000, but ó súnmọ́ £1,000 kápẹ́ bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé nítorí pé ìyẹn ń bọ̀, indirect flight ni, ìkọ́ máa kọ́ dé Istanbul. Gbogbo tẹ̀ bá rí mi ní Istanbul yẹn, stop over ni mo máa ní, layover 4 hours depending on time differences. Ìyẹn ti bá ń bọ̀ ní Africa, mo máa ń ṣe 4 hours tí máa jókòó síbẹ̀. But nígbà tí olóyè ti wá ní kí ni mo tún fẹ́ gba Benin Republic fún, ah, nídìí Benin mọ́, President Tinubu ti ní òun yá fi wa, nítorí pé n tí a gbé dání tó ń bí wa nínú, àwọn bàbá wa ti sọ fáwọn bàbá wa Olúbàdàn, kábíyèsí o, Bàbá wa Aláàfin, gbogbo àwọn bàbá wa pátá ló ti gba ìtàn pè ní a bit of kí làwọn ọmọ yẹn ṣe ju pé wọ́n jáde, wọ́n náwọn fẹ́ Nàìjíríà tó ṣiṣẹ́ àti pé Fúlàní pa wá, wọ́n jí wa gbé lọ́mọ, wọ́n wá free wa. Lóòótọ́, kò sẹ́ni tó wá mi ní Nàìjíríà, yàtọ̀ sí pé bóyá tí a bá ní ká wo àwọn nǹkan tí a ti sọ, ẹlòmíì lè máa wà happy pẹ̀lú ẹ̀, but I was never on the wanted list, even though my principal was put on that. Mo wá ṣẹ̀ lọ confirm ticket mi tó fi wá Nàìjíríà. Nígbà tí mo wá rí ticket mi, ah, eléyìí tún ó lágbára ẹ̀rọ ká ti wà ní summer. Gbogbo tí mo dẹ̀ sọ yìí was within less than a week or 2 weeks. Bàbá wa Ìgbòho wá ní, ṣé mo ti rí ticket? Mo ní mo ti rí. Mo wá ń wá bí ṣe máa tún ṣàlàyé fún wọn pé price yẹn ti yàtọ̀. Mo wá ní price yẹn ti yàtọ̀, ìyẹn ti wá lọ sí 1,000 plus, kò lé, kò tó 1,300, but ó wà láàárín between 1,000 àti 1,300. Olóyè dẹ̀ ní àbá Elédùmarè àbáwá gbé, and the ticket was sorted out. Àánú Ọlọ́run ni mo jẹ lára Ìgbòho. Kọ́nà túbọ̀ bá mi dúró tì, kó bá mi fọwọ́ ẹ̀ sókè, gbogbo ohun tí ó gbé dání, kí àwọn tó ní ilẹ̀ káàárọ̀ òjíire, bí bàbá wa ò ní ṣe sọ, kí gbogbo wa ká rí níta máa fi ràn lọ́wọ́. So mo dúpẹ́ fún olóyè, torí rírí tèmi tẹ́ ń rí mi nínú Nàìjíríà, ó wá látọ̀dọ̀ olóyè pé ó confirm pé kódà as at last year, Bishop Adesina sọ fún mi pé kí n má try ẹ̀, pé mo fẹ́ wá Nàìjíríà lẹ́yìn gbogbo wàhálà tó ṣẹlẹ̀ pẹ̀lú ti Bishop, pé kí n má try ẹ̀ o, kí n má try ẹ̀ rárá, pé because àwọn tí wọ́n ń dẹ páńpẹ́ fúnra wọn. But nígbà tá a dẹ̀ mọ̀ pé tí a ṣe àdáràn, àmọ́ a mọ̀ pé lóòótọ́ kò sí bí a ṣe fẹ́rìn tí orí òní mì, especially nígbà tí ìjọba tàná, torí ìjọba tàná inú ẹ̀ kò dùn sí Koiki Media, inú ẹ̀ ò dẹ̀ dùn sí Ìgbòho. But in tí inú ẹ̀ fi dùn sí Ìgbòho ni pé Koiki Media ló ní òun dúró ti Ìgbòho. So mo kí olóyè for making it possible to make it down here. Now, ká lọ síwájú díẹ̀ sí, ká dọ́dọ̀ bàbá wa Ọọ̀ni Òrìṣà, kábíyèsí, kádé pẹ́ lórí. Last year ni mo ti rí pé bàbá tí a rí, bàbá yẹn sọ statement kan pé n tí ẹ ń fa yẹn, adúró tì yín spiritually, adúró tì yín pé kí ọwọ́ àwọn ọ̀tá kó má rí yín mú. Tẹ́ bá dẹ̀ rántí pé mo ò ní access sí bàbá wa Ọọ̀ni Òrìṣà as bí mo ṣe ní access sí bàbá wa tó lọ tàná, bàbá wa Aláàfin tàná, ikú bàbá yèyé. Ẹ̀rí mọ̀ pé máa ń sọ ní gbogbo gbà pé bàbá sọ pé wọ́n ò ní rí yín mú o, àmọ́ ẹ̀yin náà ẹ má nà gẹ̀rẹ̀, ẹ ṣe bí ọkùnrin, torí pé àwa náà túrálẹ̀ fún yín. But nígbà tá a lọ sí ọ̀dọ̀ kábíyèsí ní last year, kábíyèsí jẹ́ kó yé wa pé n tí ẹ gbé dání yẹn, n tó le gan ni, but àwa náà fi yín sílẹ̀. Nígbà tí mo padà dé London, mo lọ ọ̀rọ̀ yẹn títí títí pé ah, pé sọ gbogbo ta ṣe ń pariwo táwa tá à ń sọ pé àwọn bàbá ọ̀dá sí, àwọn bàbá ọ̀dá sí, kinní kan ọ̀dá sí, gbogbo wọn dákẹ́, wọ́n wò wá ràn, àṣé wọ́n ń ṣiṣẹ́. But nígbà tí ààrẹ ní sọ fún wa, ààrẹ ní sọ fún wa pé àwọn ọba wa ń ṣiṣẹ́ lóòótọ́, akọ̀ máa ń gbọ́ pé yẹn wọ́n ń ṣiṣẹ́. Ẹ mọ̀ pé bàbá máa bèrè lọ́wọ́ pé iṣẹ́ wo ló ń ṣe. Ẹ mọ̀ pé we've asked questions, iṣẹ́ wo làwọn ọba wa ń ṣe? Now, ta ló tún fẹ́ wá jẹ́ kí òun wá jẹ́ ọmọ àlè Yorùbá pẹ̀lú tí a rí nílé Ifẹ̀ ní ọ̀sẹ̀ táwa yìí ni o, week táwa yìí ni mo sì ń sọ, but Ilé Ifẹ̀ was Tuesday la lọ sí Ilé Ifẹ̀ nígbà tá a kúrò ní kíní. Kódà obìyàn lẹ́ẹ̀kan níbi tí àdúrà wa gbàdé, àdúrà tó ṣe fún olóyè lẹ́ẹ̀kan ni obìnrin ló yàn lẹ́ẹ̀kan, kò ń ṣẹ̀mejì, torí inú tí Ìgbòho fi ń gbé ilẹ̀ Yorùbá dání, àwọn tó nílẹ̀ Yorùbá ti rí inú kan táwa náà fi gbé dání, wọ́n rí tán. Bá ṣe wá dé palace, kó tó di pé wọ́n ṣí the big room, torí olóyè ń sọ àwọn tó ń fẹ́ kó bá wọn wọlé, because èmi wà lọ́wọ́ ẹ̀yìn bẹ́ẹ̀ lọ pé Kóìkí dà, Kóìkí dà, ṣẹ́ni tó ra ticket almost £1,300 sterling tó ń ṣe náírà nínú summer. Bí mi ṣe wọlé, àwọn díẹ̀ díẹ̀ wọlé. Mo kí brother mi Awíkoko, àbárawájà, ìjà wa ti tán. Brother mi Awíkoko, apàdé lọ́dọ̀ kábíyèsí. Ọlọ́ọ̀bẹ Elédùmarè bá mi wà pẹ̀lú Awíkoko. Mo kí Ẹ̀yẹmí Fátókì, òun wà pẹ̀lú olóyè níjọ́ Monday. Ọba Elédùmarè ò ní tú àṣírí ẹ̀, àṣírí àmà bò ni. Á wà pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ.
Nígbà táwa wọlé sí àgbàlá kábíyèsí, tí olóyè ti kí kábíyèsí tán, tí èrò yẹn ṣáà ń fì tìtì náà, bí bá ṣe jẹ́ kékeré tá a wọnú lẹ́yìn náà, ẹ mọ̀, á sì máa fì ní. Èmi náà bá súnmọ́ ní bá dọ̀bálẹ̀. Kábíyèsí bá ní, "Ah, ẹlẹ́nu rẹ́sọ̀ Kóìkì, ah, ayọyọyọ, ẹ lọ bá mi ṣí, ẹ lọ ṣí palace káwọn ọmọ Ìgbòho wọlé, Ìgbòho kí ń dárìn." Mo kàn mú bàbá yẹn báyìí pé ẹni tó gbọ́dọ̀ jẹ́ bàbá yẹn lélẹ́yìn nísìn. Ẹ lọ gbọ́n tí bàbá wa Olúgbọ́n sọ nígbà tá a lọ sọ́dọ̀ wọn ní last year. Wọ́n ní gbogbo tí olóyè gbé wá bá wọn ló máa ṣe é ṣe o, àmọ́ àwa náà máa accept, a máa gbà pé n táwọn náà fẹ́, a gbọ́dọ̀ jẹ́ kó ṣe é ṣe. Kí nìkan tó fẹ́? Pé kí President Bola Ahmed Tinubu kó padà wá ṣe second term. Ṣé mọ̀ pọ́rọ̀ yẹn nígbà tí a lọ sí bàbá wa Olúgbọ́n, ṣé mọ̀ pọ́rọ̀ yẹn, oríṣiríṣi àwa èèyàn ní understanding ẹ̀, bọ̀ èmi wá dúpẹ́ pé èmi ti lọ understanding ẹ̀. I'm not here to beg anybody to understand it. President Bola Ahmed Tinubu must continue to be the president of the Federal Republic of Nigeria. Láṣẹ Èdùmàrè, inshallah wa kúndúrà tó lórúkọ Jésù Kristi. Kọ̀mẹ́tẹ̀ta lè gbé dání. 4 plus 4 is equals to 8. Campaign ò tí bẹ̀rẹ̀, ìyẹn la tí ṣe fẹ́ bẹ̀rẹ̀ kọ́ máa lọ ní, ah, Koiki ṣe lọ bẹ̀rẹ̀ campaign tí INEC ò tí ì mú ọjọ́. Níjọ́ tí INEC bá ti sọ pé campaign bẹ̀rẹ̀ pa, kábíyèsí Elédùmarè, iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo tún padà bọ̀ torí àwa ń lọ láìpẹ́ padà. Ẹ mọ̀ pé ẹ̀hẹ́n, torí eléyìí tí mo wá láti wá kí kábíyèsí fún iṣẹ́ tí wọ́n fẹ́ lọ ṣe ní Ọ̀ṣun àti ti ọba Bàrígà. I'll be back to London very soon again. But ní tí INEC bá ti sọ pé campaign bẹ̀rẹ̀ báyìí pa, so that kẹmọ́ ní Koiki Yorùbá Nation, ìyẹn kọ́ la gbé dání mọ́ nísìnyí. Ìta gbé dání nísìnyí pé a lè gbà kí wọ́n gbé bàbá Tinubu wálẹ̀. Ọmọ Yorùbá lèmi o, èmi ń sọmọ àlè Yorùbá, ọmọ ọkọ Yorùbá tí mo dẹ̀ gbọ́, mo ò gbọ́ èdè dáadáa, but mo gbọ́ back and left. Ilẹ̀ Yorùbá ló ń pè bíbà. A máa campaign wọ gbogbo ilẹ̀ Yorùbá fún President Bola Ahmed Tinubu. Gbogbo àwọn family tèmi o, títí kan àbúrò mi tẹ̀rí yẹn, Bíọ́lá, tó wà ní Kòròdú, wọ́n ti lọ gba PVC wọn. A máa tẹ̀ka délẹ̀ fún President Tinubu. Ó kàn ní pé mi ò ní lè vote ni, ó ti late. Èmi kàn bá lọ gba pé a máa vote, but ti late. Bọ̀ pé àwọn ò lè tẹ̀ka yẹn, a máa campaign délẹ̀ fún President Bola Ahmed Tinubu. Máa gbogbo platform mi pátá la máa fi campaign fún. Èmi fúnra mi gan bọ̀ sálẹ̀, a máa jọ ṣe campaign yẹn pẹ̀lú Ìgbòho ṣá. A máa campaign wọ gbogbo anywhere nílẹ̀ Yorùbá pé President Tinubu ni continuity yẹn. Ká sì fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà, kí padà sílé Ifẹ̀, ká padà sọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà. Mo ní last year ní bàbá jẹ́ kó yé wa pé n tí a fà pẹ̀lú Fúlàní, àwọn òrùmọlẹ̀, Jésù Kristi, mọ́tífẹ́ tó sùn tó wo àdúrà, gbogbo ìyá tẹ máa ṣíra sí wòwò nínú yàrá yín, tẹ́ ń fi àdúrà ràn wá lọ́wọ́ pé àníṣe ọwọ́ ayé ò ní mú ẹ. Koiki Media, àwọn mọ́mì tó wọlé nísìn, ọ̀rẹ́ mi tó yí mo ní mo rí fún 5 years tá a ṣe ríra nísìn, ó kàn wọ́n mi pé báwo ṣe wá gentle báyìí, pé tí bá ti wà lórí screen is a different person. Mo ní you must have two different life. Tá a bá ń ṣe Yorùbá Nation tá a gbé dání, tí bá tún máa fi yẹn react nínú ilé, inú ilé máa tètè dàrú. Ó kàn wọ́n mi pé ṣé Koiki náà lè ṣá tí kò rí mi rí àríra rí. Mo dẹ̀ pé lórí video call rí torí ó lọ́kọ, àwọn àtọkọ ẹ̀ náà lọ́jọ́ dé pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Mo kí ẹ, Yorùbá wù mí, gbogbo Ìjẹ̀bú. Mo ní tí kábíyèsí ṣe nílé Ifẹ̀ ẹ, ó jẹ́ kó yé wa pé àwọn bàbá yẹn lóòótọ́ wọ́n fi wá sílẹ̀ fún 5 years, bọ́wọ́ lè sọ fún wa délẹ̀ kúlẹ̀kúlẹ̀ pé àwọn ìgbésẹ̀ báyìí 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 làwọn ń gbé lórí wa. Ṣé gbogbo àwọn wòlíì tá a rírí tó ń sùn tó ń sọ pé àfáà kan sì sọ fún mi lánàá pé wọ́n gbé àwòrán Ìgbòho wá báwọn ni ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Ó ní bìkan òun rí pé wàhálà fẹ́ wọlé Yorùbá, ẹ̀rù bà òun. Àfáà lẹ́ni tí mo sọ yìí, ó sì wà pẹ̀lú mi lánàá. Mo rí wọn rí báyìí 5 years ago tí a ti jọ mọ́ra lórí social media. Mo ṣe láǹfààní àti rí wọn sójú báyìí lánàá ni. Uncle mi kan ṣe birthday nígbà tí mo dé kò níjọ́ Wednesday, 5 years ago láti ríra gbẹ̀yìn. Bẹ́ẹ̀ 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 lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní wọ́n gbé àwòrán Ìgbòho wá báwọn ni. Bí ta lélẹ́yìí bí, because in táwọn rí pé àwọn láàgùn jáde ni lójú oorun pé, ah, in tó fẹ́ wọlé Yorùbá ò dáa, pé in tó fẹ́ wọlé Yorùbá. Àfáàlẹ́ tí mò ń sọ yìí o, kò mọ̀ mí rí, àmọ́ra rí, but all of a sudden ó kọ̀ wá rí pé ariwo táwa gbé jáde yẹn, gbogbo kìíní ẹ̀dẹ̀ ṣe kíni. Láṣẹ Èdùmàrè, inshallah, by January next year, kò ní sí bandit kankan nílẹ̀ Yorùbá mọ́.
Mo sọ lókè ọ̀yà lọ́hùn tó bá ṣe, torí àwọn ni wọ́n hábọ̀ wọn lọ́hùn, àwọn ni wọ́n ń tọ́jú wọn lọ́hùn, àwọn ni wọ́n mọ̀ wọn lọ́hùn. Bọ̀ nílẹ̀ Yorùbá, kò ní sí bandit kankan mọ́sẹ̀. January next year, kò ní sí bandit kankan mọ́. A máa make sure pé not just pé ọ̀rọ̀ ìlú ẹkùn nìkan, state police. Kábíyèsí, mo kí bàbá wa Olúbàdàn. Mo wo fídíò yẹn lánàá nígbà tó lọ kí President Bola Ahmed Tinubu. 4 plus 4 is equals to 8. Campaign ò ti bẹ̀rẹ̀, campaign ò ti bẹ̀rẹ̀, má ti àti bẹ̀rẹ̀ campaign. Mo ní tí campaign bá bẹ̀rẹ̀, èmi fúnra mi ń bọ̀ lé officially. Mo máa dé sí Nàìjíríà, sí ilẹ̀ Yorùbá pẹ̀lú Ìgbòho, tá a máa gbé campaign káàkiri. Campaign ò ti bẹ̀rẹ̀, àfi ṣáájú INEC ní kọ́ máa tún máa lọ sọ pé àwọn ọmọ President Bọ́lá Tinubu, àwọn ọmọ bàbá Jagaban, ọmọ bàbá Jagaban ní gbogbo wa báyìí nísìn. 4 plus 4, ìyẹn la ṣe ń rọra ń tì fi ọ̀rọ̀ campaign yẹn, a sì rọra ń fi sílẹ̀. But tí date campaign bá ti jáde báyìí, pa píà, ariwo á ta, torí pé málà ṣe ọdún 8, àwọn kọ́ ló kàn nísìn according to the rotation of the Nigeria presidency. Láàárín Yorùbá àti Igbo ló jẹ́ kájọ máa tákà pé ta ló máa ṣe president. Kò ń ṣe láàárín northern kankan, kò ń ṣe láàárín ẹ̀yà north kan. Kò tẹ̀ jẹ́ kí north bá wa campaign, torí pé nígbà tí Buhari fẹ́ padà, Yorùbá kankan takò ẹ̀, wọ́n jẹ́ kó ṣe ọdún 8 ẹ̀. Tó gbogbo ẹni tó bá wá sọ pé President Tinubu ò ní ṣe ọdún 8, ṣòkòtò kan náà ló wájọ máa kóra sí, inú ṣòkòtò kan náà lájọ máa wọ̀ bọ̀. Mò ń bọ̀ níbẹ̀. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà, mo kí ẹ Yorùbá lóhùn mi, mo kí àwa Comfort Adélẹ́yẹ, mo kí gbogbo, mo kí ẹ brother mi Ruby Giant, mo kí Emmanuel Ọlárẹ̀wájú, Yẹmí Fátókì, mo kí ẹ, mo kí ìyàwó mi, mo kí àwọn ọmọ Oòduà. Mo ní kábíyèsí Ọ̀ọ̀ni òrìṣà, bàbá yẹn personally, èmi nísìn, ẹ bá mi kí bàbá. Èmi personally àtìyàwó mi, ẹ bá mi dúpẹ́ fún bàbá, ẹ bá mi kí wọn, ẹ bá mi kí kábíyèsí, ẹ bá mi kí kábíyèsí dáadáa. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí gbogbo olórí tó ń bẹ ní àgbàlá bàbá wa kábíyèsí. Kọ́lọ́ bá wa foríjì brother àwọn tó ṣaláìsí tí wọ́n ti ṣe burial fún àkèmọ́rí tó ṣe burial yẹn bí alánà. Gbogbo àwọn tó ń bẹ ní palace láti àwọn security yẹn, wọ́n dá mi mọ̀ bẹ́ni tó mọ Ìgbòho náà ni. Àwọn ní Koiki, ìwọ ti wọlé, ìwọ máa lọ. Mo ní staff, mo fi staff yẹn sílẹ̀, ìwọ wọlé, kábíyèsí ń dúró díẹ̀ nínú ilé. Ah, mo ní èmi náà, ta ni mí? Ta ni mí? Má bí mi ní ìbéèrè yẹn nù after 4 years, má bí mi ní ìbéèrè òfò kí má gbẹ́ ìdànù sórí program tájọ́ ń ṣe. Focus, ẹ lo brain yín. Ọmọ Ìgbò gan sọ pé Tinubu gan tó bá máa ṣe third term, òun ti ń pariwo third term, wọ́n sọ̀rọ̀ after 4 years. Mo kí ìyá wa Ajé Olókun, ìyá dáadáa, kò ní bàjẹ́ fún yín. Mo kí kábíyèsí lẹ́ẹ̀kan sí. Mo mọ̀ pé ẹ̀ ń wò mí ní gbogbo ìgbà, torí bẹ́yìn ò tẹ̀ ìjókòó wò wá, wọ́n ń gbé àwòrán wa wá síwájú yín ní gbogbo ìgbà. Torí for him to be able to see me and say, "Ah, ẹlẹ́nu razor Koiki àti jà wà á ti parí ẹ̀." Èmi àti kábíyèsí ò jà mọ́. Ohun tó máa mú mi bá kábíyèsí kankan jà nílẹ̀ Yorùbá, kọ́lọ́mọ Elédùmarè kó má jẹ́ kí n rí. Ohun tó máa mú èèyàn kan wá sórí platform tiwa bí a pè wọlé, ẹ wá fi bú kábíyèsí, láyé kò ní ṣẹlẹ̀ mọ́. Ohun tó máa mú èmi o, Ọláyọmí Kóìkì, Kóìkì Media, tí máa tún sọ̀rọ̀ àbùkù sí kábíyèsí kankan tó ń bẹ nílẹ̀ Yorùbá, ọmọ ṣe rí pé àwọn bàbá yẹn dúró náà. Ẹ jẹ́ ká mú lẹ́yọ̀ kankan. Kábíyèsí ti sọ tí gbogbo wa gbọ́dọ̀ lọ ṣe. Ìyẹn lèmi ti ń ṣe bọ̀ pẹ̀lú platform tèmi tí a dẹ̀ ever regret pẹ̀lú pé ìwọ̀nba ṣe mọ̀ pé nígbà tí mo fẹ́ wálé, tó bá yẹ pé ìgbà kan ní àti wá pariwo lórí social media, ìyá mi ló ní kí n má máa ṣe bẹ́ẹ̀ bọ̀. Nígbà tálájà kú, olóyè Ìgbòho wá take position yẹn, òun ló ra ticket mo fi wálé tó ń sọ̀rọ̀ 1,000 plus, àbí tó ń sọ̀rọ̀ 1,000. Ticket mo fi wálé 1,000 plus ni, ó kù díẹ̀ ló máa dé 300. Olóyè ló ra ticket. Mo kí dáadáa, ìfẹ́ tó ní sí mi ni. Mo dẹ̀ mọ̀ pé ìfẹ́ náà ní tán títí láíláí, torí mo sọ fún pé ìfẹ́ tí mo ní sí ẹ ó kọjá bẹ́ẹ̀. Àmúlẹ̀ kankan àjọjọ́ èmi àti olóyè bá jọ múlẹ̀, mo kàn nífẹ̀ẹ́ torí mo rí pé inú kan ló ń lò pẹ̀lú gbogbo wa. Mo wá rí pé inú kan yẹn náà ni kábíyèsí lò. Ẹ lọ wo fídíò tí kábíyèsí tó fi bá olóyè sọ̀rọ̀, ẹ rí pé kábíyèsí ti wà ní another spiritual realm. Ẹni tó bá yé ló yé. Nígbà tí kábíyèsí sọ̀rọ̀ yẹn, kábíyèsí ò sí ní akọ̀rí bọ́ọ̀dì kábíyèsí ni, bọ̀ kábíyèsí ti wà ní another spiritual realm.
Fóònù méjì ni mo fi ń record pé kí ká má bàa lose ọ̀rọ̀ tí kábíyèsí ń sọ. Mo kí brother mi Ọdúnọlá, mo kí bàbá Akíntóyè. Ẹ lọ wo fídíò yẹn padà, because kábíyèsí sọ̀rọ̀ débi pé sẹ́ àwọn nǹkan tó ń bẹ nílé Ifẹ̀, àwọn máa gbé fún olóyè Ìgbòho. Kí làwa wá gbé fún olóyè Ìgbòho? A gbé media wá sílẹ̀, mo fara mi sílẹ̀ fún, mo sọ fún ní 2021 pé bẹ́ẹ̀ni kankan wá sísàlẹ̀ ibùdó báwọn èèyàn wá bá bàbá mi Gani Alágbàlá wá, àwọn tó wá láti Canada, Sister Elaine orí. Èmi sọ fún pé èmi o, àjọ máa jọ ṣe ni. Ṣé nísìnyí ni kí wọ́n á fi olóyè sílẹ̀ nígbà tó ní Jagaban 4+4, àbí tí àwọn kábíyèsí wa Olúbàdàn tí wọ́n ń ṣe tadẹ̀ rí tadí result ẹ̀? Ṣe nígbà yẹn ni ká wá sọ pé àfẹ́ Jagaban? Ìyẹn President Bola Ahmed Tinubu. Ẹ̀yin náà, tó bá jẹ́ ẹ̀yin náà ni, ẹ gbé yẹ̀wò, ẹ gbé yẹ̀wò ní ọkàn ara yín. In 5 years, mo kí ẹ ọmọ ọlọ́jọ́ bí tóbi gbogbo Turkey, kò ní bàjẹ́ fún ẹ. Mo rin àwọn ìrìn àjò kan dé Turkey. At least mo sọ fún pé story Turkey yẹn kò ń ṣe lénìí. Brother mi tó ń wà lórí Instagram tó ń pè ní Rugby Toby 48, nígbà tó jó ogun le tó le tatata tí gbogbo ẹ̀ dàrú pátápátá, mo gbé ìyàwó mi tó wà Nàìjíríà, bẹ́ẹ̀ ni mo gbé kúrò ní Nàìjíríà, mo ní kó lọ jókòó sí Turkey. Tí àwọn afọwọ́n bẹ̀rẹ̀ pé ìyàwó mélòó ló ní? Ìyàwó méjì mo ní. Mo ti fẹ́ ìyàwó méjì ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. Ọmọ olóyè lèmi, bàbá tó bí mi gan márùn ló fẹ́, 19 children ni bàbá mi ní, ìyà ọ̀jẹ̀ kọ́kọ́ nu wọn, kò dẹ́ jẹ́ ọkọ̀ ló bí sí London. Bẹ́ẹ̀ lẹ́gbọ́ lẹ́nu mi. Gbogbo ìtí awálé gbà yẹn kan ní ó camp girlfriend sínú ilé olóyè, torí nǹkan yìí yín gbà yẹn, torí àbòsí pọ̀ lára ọmọ Yorùbá. Ẹ tẹ máa gbé ṣubú lẹ́ ń wá àdẹ̀ ṣubú bọ̀. Nígbà tó jogun le dáadáa tí mo rí pé yes, mo ní kíyàwó mi máa lọ gbé ní Turkey. Ọlọ́run bá tiẹ̀ jẹ́ tóbi. Wọ́n ṣèwé fún mi ní Turkey, tóbi bọ̀bọ̀ tẹ̀ ń rí yẹn, èmi ní ìwé ní Britain bọ̀. Nígbà tí mo wọlé, wọ́n ní mo lè ṣe àwọn pé Turkey easy. Mo ṣèwé ní Turkey, mo ṣe 2 years, mo tún renew ẹ̀, àbí ó dà pẹ́ méjìlá renew. Kò ní bàjẹ́ fún ẹ láíláí tóbi. Yàn kan yàrá sọ fún mi nísìnyí pé ká máa yin President Tinubu. Ah, kábíyèsí Elédùmarè, ẹ̀yin ọmọ ta faragbá ni, tẹ́yìn bá mọ ta faragbá ni, ẹ̀ ní sọ bẹ́ẹ̀, torí púpọ̀ ní ọmọ ta faragbá. Ìyàwó mi tó ń bẹ nínú Nàìjíríà, mo gbé kúrò nínú Nàìjíríà, mo ní kó lọ jókòó sí Turkey nígbà tó ogun le. Gbogbo àwọn family ó di polúkálukú à ń rí adjust. Torí kíni? Ṣé mi nìkan ni ọmọ Yorùbá ni? Ẹ̀ṣẹ̀ wo ni olóyè ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni Kóìkì ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni bàbá Akíntóyè ṣẹ̀? Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tara tèmi lèmi sọ, olúkálukú lè ṣe fídíò tara tiẹ̀. Mo wá lọ kí àwọn bàbá wa, wọ́n wá fi wá lọ́kàn balẹ̀ pé Ìgbòho máa padà wálé, Kóìkì máa padà wálé, ọ̀nà máa là. Ṣé ọ̀nà tí là? Over 100,000 members of Irú Ẹkùn, ó dẹ̀ ṣe ń grow. Ó ti darapọ̀ mọ́, má lọ bá coordinator state kó máa bí ní pé bolo wà. This is the time to be a member of Irú Ẹkùn. This is how we can pay back Yorùbá land. Kò ń ṣe Ìgbòho, torí ọ̀hún ní sọ̀rọ̀. Kábíyèsí Elédùmarè, bàbá yẹn ní gbogbo tó ọmọlúkálukú wa bá ní ká gbé fún Ìgbòho láti fi tìlẹ́yìn. Èmi gbéra mi sílẹ̀ fún Ìgbòho. Ǹjẹ́ ìwọ náà ready láti gbé rẹ̀ lẹ̀? Àbóṣe wá kọ́ wá fún ẹ lówó, owó sì máa jáde nígbà tó owó bá máa jáde, torí President Tinubu máa fún wa l'allocation lórí ọ̀rọ̀ Irú Ẹkùn tí mo mọ̀ bẹ́ẹ̀, torí pé Tompolo ń gbowó lọ́wọ́ federal government tó fi ń ṣọ́ pipeline. Ó ti di dandan pé kí President Tinubu, 4 + 4 equals to 8, kọ́ fún wa ní that kind of support fún gbogbo ẹ̀yàn ọmọ Irú Ẹkùn members tí bàbá wa kábíyèsí ti parí iṣẹ́. Kábíyèsí gbé 100 million sílẹ̀, wọ́n gbé Hilux, brand new Hilux wà nínú sókà bí ṣe ń bá yín sọ̀rọ̀. Wọ́n tún wá náà, wọ́n máa sọ fún gbogbo àwọn olówó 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 táwa ń wá kiri. Do you know how many olówó táwa ta ní kọ́ wá support tán ní láyé ìtẹ́gbẹ́dání yẹn ó ní ewu, Fúlàní máa destroy gbogbo businesses, àwọn apá gbogbo ẹ̀rẹ́. Àwa gbé Ìrù Ẹkùn dání láti fẹ́ fi ṣọ́ ilẹ̀ Yorùbá. Kábíyèsí wa náà máa lọ bá wa wá gbogbo olówó. Ẹ mọ̀ pé àwọn olówó máa lọ máa bá kábíyèsí fún kankan àpín kankan, olúkálukú ló mọ bó ṣe ń lọ́bì. Wọ́n dẹ̀ mọ̀ pé kábíyèsí ní federal ló wà lókè. Kábíyèsí wa ló da ẹ̀yin náà wá lọ ṣe tìrú ẹkùn o. Àníkẹ́yìn gbàṣọgun wọ̀, àmọ́ sẹ́ ìtẹ̀ bá ní lọ́wọ́lọ́wọ́, ẹ kó fún Ìgbòho. Tó bá ní ọmọ ogun, wọ́n ní kókó fún Ìgbòho. Àwa fi state police tí bàbá wa President Bola Ahmed Tinubu tó máa dá sílẹ̀, àwa support state police yẹn. State police àwa, ìrù ẹkùn àti wá tẹ̀lé lẹ́yìn, Àmọ̀tẹ́kùn àtẹ̀lé lẹ́yìn, OPC New Era, gbogbo àwa máa lọ rìnrìnrìn. Ṣé wọ́n kè tó ń lọ dáadáa? Àwọn family mi nìyẹn. Fún ọdún 5, wọ́n mú gbogbo ẹ̀, àráyè ṣe tí ẹ ká ṣe fún mọ̀lẹ́bí. Adúpẹ́ fọlọ́run. I am not here to I've never regretted everything I've done, but a ṣe bọ́ sí another new era, the new era of Jagaban.
Ṣé mo bá wọn support Jagaban ní 2023? Wá not agbọ́ṣe gé ọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀ ò travel o, ẹni tó ti wà Nàìjíríà kan ni mo bá sọ̀rọ̀. Màmá wa kan kọ́nà bá mi dúró tì mọ́mì. Nígbà tí hòtẹ́ẹ̀lì tí mo dé sí tólóyè ní olóyè ti full up, olóyè kan ní ká coordinator máa fẹ́ sí hòtẹ́ẹ̀lì kan tó máa sùn tó ní sí problem nìbàdàn ní Soka. Àwa la ní President Tinubu lọ́wọ́lọ́wọ́, àwa la ní gbogbo àwọn bàbá wa lọ́wọ́lọ́wọ́. Nǹkan kan gbọ́dọ̀ tún ṣe wá mọ́, but àwa náà gbọ́dọ̀ wá ṣe ọmọ àlè mọ́, àwa náà gbọ́dọ̀ wá bá sọ̀rọ̀ òdì sáwọn ọba mọ́. À ń ṣọmọ àlè tẹ́lẹ̀, but a gbọ́dọ̀ fi ọgbọ́n níbi tí ọgbọ́n wá dé nísìn. Ìwọ tó bá ní ọgbọ́n kọ́ ni mò ń bá sọ̀rọ̀, àwọn tó ní ọgbọ́n lèmi bá sọ̀rọ̀. So ẹlòmíì ò kúrò nínú tó wà tó lọ́gbọ́n, ẹ̀kọ́ àgbélé abroad wọ̀ lọ́gbọ́n. Àwọn tó wà Nàìjíríà tẹ̀sán pé poverty ṣì ń bẹ nínú ilé, but a mọ̀ pé gbogbo ẹ̀ pátápátá ọdún àwọn fún President Tinubu ṣe. But àwọn governors wa, a máa make sure pé a béèrè pé kílẹ̀ yìí náà máa ṣe tí nǹkan máa fi rọrùn. The new face of Yorùbá land láfẹ́ wọnú ẹ̀, but ara ń ta àwọn north. Mọ́mí wa kan dé láti Amẹ́ríkà, mo rí àwọn náà rí, àwọn náà wá ṣe ayẹyẹ kan. Àwọn Amẹ́ríkà làwọn wà, wọ́n gbé grandma wálé. Ẹ̀hàn pé táwọn àgbàlagbà bá ti dàgbà, wọ́n gbọ́dọ̀ gbé wọn wálé, bó ṣe jẹ́ kórí nìyẹn. Gbogbo ẹni tó bá fi darapọ̀ mọ́ ọ̀rọ̀ ẹkùn, ẹ ṣé gan ni. Maverick for the super chat, ó tẹ̀ ti pẹ́ ta ti gbọ́wọ́. Mo wá rí i pé àwọn èèyàn wa, ẹ wá fì sẹ́yìn, ẹ dáwó fún wa mọ́ torí àti ní President Tinubu. Àwọ̀ ṣé torí owó tẹ́lẹ̀. Mọ́mí wa, ẹ wá wá, wọ́n ti lọ kí olóyè ní sọ́kà lágbàlẹ̀. Nígbà tó wá ń bá mi nínú yàrá pé lóòótọ́ pé èèyàn kan ń béèrè mi, mo ní dárúkọ mọ́mí náà. Mo ní láyé mo ta ló fẹ́ mọ̀ pé mo wà níbà. Mo ní ilẹ̀ Yorùbá mo wà, èrò lè bá bà mí mọ́. Ní bá jáde, ní bá rí mọ́mí lára àwọn tí a jọ wà nínú Yorùbá Nation for 5 years lọ́kàn àwọn pé àwọn tí rí pé mo wà nílé, ó dà wọ́n ti send 100,000 sí mi ní èní. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ mà. Mo kí ìlànà US nígbà tí a fẹ́ travel pẹ̀lú olóyè. Ṣé olóyè tó ra ticket 1,000 plus fún mi ní máa tó lọ bá? Mo kí ẹ, kò gbọ́dọ̀ kú. Mo kí ẹ, Sister Elaine. Ṣọlóyè ni tọ́lóyè bá ń sọ fún mi pé òun ok. Ẹ ṣé gan ni, Mr Daniel, thank you so much, mo dúpẹ́. Olóyè fill gbogbo mọ́tò wa, including mọ́tò àwọn staff mi. Bọ̀ ṣé yẹ kémi náà máa jáde ká má ní owó lọ́wọ́? Mo láti pe ìlànà US, mo pe Utman. Ah, mo send message yín ní 16th of April, ẹ get back sí mi. Mo mọ tá fi lọ ṣé gbà yẹn, wọn náà pọ̀. Ẹ bá mi lọ bá ìlànà, ẹ bá mi sọ fún wọn, ìlànà Amẹ́ríkà kò ní bàjẹ́ fún gbogbo ẹgbẹ́ yẹn náà. Àwọn ni wọ́n dín kọ́ lọ release ₦250,000 fún wa pé ká fi rìnrìn àjò. Ṣé èmi ti máa kọ́ ọmọ bíi 10 jáde, wọn ò ní jẹ, wọn ò ní ṣe. Nígbà tó lóye ti fill tank mọ́tò wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mi wà tí àwọn náà máa fi ṣe lọ́tún lọ́sẹ̀. So mo kí ìlànà for the contribution. Àwọn ló jẹ́ kí pressure yẹn wálẹ̀ díẹ̀, though it was not enough money. Gbogbo àwọn staff tó tẹ̀lé mi lọ, akọ̀já díẹ̀ díẹ̀ lé wọn lọ́wọ́ ni. Nígbà tó ṣe iṣẹ́ tán, àkúrò lé fúnjọ́ 3, ẹni tó wá láti Èkìtì, ẹni tó wá láti Òkè Ògùn. Bọ̀ ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀, ká padà sí lórí ọ̀rọ̀ tí mò ń bá lọ bọ̀ lọ́dọ̀ kábíyèsí bàbá tí mo ti sọ pé wọn pé èmi lọmọ yín nísìn, torí àjọ máa gbé ní palace ni. Tí bá ti dé finally, Ilé Ifẹ̀ lèmi máa kó lọ, màá fi Ìgbòho sílẹ̀ sí Ìbàdàn, èmi á kó lọ. Ẹ̀yin ará Ìjẹ̀bú lẹ̀ ní bínú ni. But ní tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé, let me be frank with us, the North does not want whatever the agenda tí Tinubu fẹ́ ṣe. Àwọn North ò fẹ́, and we know that agenda tí President Bola Tinubu fẹ́ ṣe, ó ti di dandan kó máa favour not just Yorùbá land, because tí state police bá ti kọ́kọ́ wáyé gbàgà. Mò ń gbọ́ tí former governor of Lagos State, bàbá wa Fashola, tó ń sọ̀rọ̀, very intelligent man. Mo wo program yẹn, ó dà pé wọ́n ti ṣe níjẹta, but mo ń wo lórí, I think it was interview on TVC, mo kàn ń wo láàárọ̀ yìí. Ẹ tá bá dá state police sílẹ̀, ó máa take 6 months kó tó train àwọn èèyàn, then ó máa take 2 years káwọn èèyàn tó lè máa lo rifle, ẹni tó máa lo dáadáa. Mo wá ń sọ sọ́kàn mi pé, bọ̀ kí ló dé tẹ́yìn sọ fún Buhari kó ṣe state police? Mo kí brother mi Daniel, wọ́n tún ti bínú, wọ́n fún wa ní £2 lẹ́yìn kan, wọ́n tún fi £10 lé lórí. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi. I was asking myself, Buhari was there for 8 years. Why tí President Buhari ò ṣe ṣe state police? Ṣé mo kó tó bá yẹ pé President Buhari ṣe state police at the second term, èyí tí former governor tó jẹ́ minister for, ṣé minister for works kan ní bàbá wa Fáṣọlá jẹ́ pẹ̀lú Buhari nígbà yẹn? I think he was minister for works, I think, at electricity. Ó dà kọ́kọ́ kó portfolio méjì lé wọn lọ́wọ́ kó tó di pé ó dà pé wọ́n tó wá dá padà sẹ́yọ kan. Mo kí ìyàwó Nana Àwẹ̀lẹ̀, mo kí ẹ̀yin tẹ́ wà ní Switzerland, Australia, Austria, gbogbo ibi kébi tó lúkálukú wa bá wà. He was saying that it will take 6 months kó fi train àwọn ọlọ́pàá. Yes, it's okay. It will take 2 years before they can be able to manage a rifle. Yes, it's okay. But we want that state police to be established as quickly as possible, latest by the 1st of October, kí President Tinubu kó announce it.
Does that mean that Nigeria is in full working mode? The answer is no. But we are heading towards somewhere to my favor Yoruba land power. Ẹ ṣé gan ni. So if Buhari has established state police as at the second term of his presidency, ẹ ṣé gan ni Baba Waris Jinadu for the super chat. Àtẹ̀rọ yẹn lò tó bá jáde ní end of this month. Àtúnfi ṣe one or two things. And please support Koiki Media, is a voluntary donation. If President Buhari, mo kí ẹ wà látà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ṣiṣẹ́ lọ, iṣẹ́ làwa náà ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ní aago 9 ló ṣẹ̀fẹ̀ lù àdé ní fi time yín torí ẹ fẹ́ lọ sí. Mo kí gbogbo àwọn Redeem, gbogbo ọ̀nà block rẹpẹtẹ mọ́. Kí ló tún fa traffic tó ń lọ sọ́nà Ìbàdàn lé ní báyìí torí Elédùmarè? Àwa rí i pé àwọn bàbá wa Gio ló ń ṣe 74th kinní kan lọ́dọ̀ wọn lọ́hùn, kádùrà wa kó gbà lọ́tún lọ́sì. If that has been done by Buhari, ṣe mọ̀ pé ó máa máa amend sí ni. But let's put that aside. Gbogbo ẹni tó bá fẹ́ support wa, link yẹn ló ti fi síta. Ọpẹ́, ẹ bá mi lọ jù sí orí Koiki Media Odùduwà, the other page yẹn náà wà live. Gbogbo ẹni tó fẹ́ darapọ̀ mọ́ ìró ẹkùn, gbogbo gbàlá máa fi details yẹn síta. Ẹ pé àwọn tó bá yẹ pé mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ ní France, Save Humanity Media TV, ẹ ṣé gan ni. Ó tójọ́ mẹ́ta. A mọ̀ pé lóòótọ́ Yorùbá World Media pín sí méjì, Ọlọ́run àbá kó gbogbo ẹ̀ papọ̀ sójú kan. Mo kí ajá pín, mo kí president àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́, mo kí brother wa Fatai Ṣọwẹ́mímọ́. Mo fẹ́ dúró lórí kábíyèsí torí kábíyèsí ló ní program tí máa ma ṣe for the next ìgbà tó bá ti wá di pé mo tún fẹ́ move away. Mo kí sister mi Lee Ọmọtọ̀ṣọ́, ọmọ Yorùbá àtàtà ní Germany ló ń gbé, ó fẹ́ relocate wá sílẹ̀ Yorùbá, òun àti baálé rẹ̀. Ó send audio sí mi, wọ́n ní, ó ní, "My brother, I can see you are praising Tinubu all the time in your broadcast. I don't understand. Can you explain to me?" And now explain to her the reason why. Because the agenda from the northern part of Nigeria is to make sure that President Tinubu does not bring the success that he can, even if it's just 0%, even if it's just 0.1. But the fact that he's the only one right now that is a political gladiator in Yoruba land, we cannot allow them to bring him down. No, we cannot allow. Ṣé mọ̀ pé bàbá tó fawọ́ àwòrò ní Òṣogbo sókè, ẹ lọ gbọ́ fídíò yẹn dáadáa. Do you know that that man was also put in prison by Abacha? That means for many years, the Yoruba people have suffered in the hands of the North, one way or the other. Everybody knows the genesis of how MKO Abiola won an election. One tó ṣé kí ló ń pè yìí tó fà bí kí ló MKO won it. Mo tẹ̀ mọ̀ ìbò tí mo fi sọ. Everybody knew that MKO Abiola won that election. It was the freest election we've ever had, and that election was cancelled by Babangida. And they want to do the same thing with President Tinubu. The question is, what is it in for the North that they are not comfortable with the South being the president? Let's put the sentiment of our quest that is still our quest. Ó ń gbé wa nínú báyìí. Like a water, you know, when you are thirsty, you want to drink water. You're very tasty. Tó ń gbẹ bá ń gbẹ̀yàn, ẹ tó bá mu Coke kò lè dàbí. Mo kí brother mi, ẹ̀gbọ́n mi Fatai Ṣọwọ́ mímọ́. Ọba Elédùmarè ò ní jẹ́ kí a ṣẹra wa, gbogbo ọmọ Yorùbá. Mo kí ẹ̀gbọ́n wa MC Olúọmọ, mo kí gbogbo àwọn NURTW, mo kí gbogbo ọmọ Yorùbá. We will all come back and unite as one force to endorse and make sure that President Tinubu remains the president come 2027. I'm not talking to everybody. I'm only talking to people that have this. Because just video kékeré kan tí mo ṣiṣẹ́ tí mo kàn fi sórí status mi. Èèyàn kan ní Canada. Ń bọ̀. Èèyàn kan ní Canada bá fi comment sí pé ẹ̀ẹ́n, so is that how it is now? Mo ní òyìnbó ló ń sọ. Mo ní òyìnbó ló ń sọ, ó sì máa bá wa sọ Yorùbá. Àwọn kì í ṣe ọ̀tálẹ̀ Yorùbá. Mo kí àṣírí kọ̀ọ̀kan Elédùmarè. Bẹ́ẹ̀ni, ẹ kí bàbá wa Tajudeen Ibrahim, mo kí bàbá wa Alhaji Bashir. MKO Abiola won the 1990 presidential election. Ó ná anybody ṣe léṣe. What was the end of it? Do you know the end of it? Simbiat Abiola died. Ọlọ́run ló ní kílẹ̀ Abiola kó má di àwòrán tán pátápátá. Mo kí ẹ, City Boy Adéwuyì. Bẹ́ẹ̀ni, 4 plus 4. Àìtí àná àti bẹ̀rẹ̀ campaign. Ẹ jẹ́ kí ṣe mọ̀ pé tẹ́mi bá lọ bẹ̀rẹ̀ sí pariwo nísìn kọ́ máa lọ ní àkóyèké wà lè ṣe sùúrù. Àwọn mọ̀ pé bó ṣe fẹ́ gbé ẹ lára yan fẹ́ dìde tán tí máa wọ aṣọ 4 plus 4 ní London, tí máa wọ ní Nàìjíríà. Mo ní mò ń bọ̀ padà tí campaign bá ti dé, tá a máa dé fìlà. Àwọn ìṣọmọ iná ìṣọmọ Yorùbá, ọmọ alẹ́ ọmọ ọkọ Yorùbá ni mí, torí pé North support North, Fúlàní dúró ti Fúlàní, a máa dúró ti bàbá Tinubu délẹ̀ ni.
But òǹgbẹ tó ń ṣe wá kò tí kúrò o. Tó òǹgbẹ bá mú ẹ, tó bá mu Coke, kò lè dàbí. Mo kí àwa Stella Ṣódẹ́yìndé. Ẹ mọ̀ pé tíyàn bá wà tasty, tó bá mu juice, kò dàbí pé kò mu omi, torí omi yẹn gangan ló máa ṣe nǹkan. Mo kí sister mi lè ọmọ tọ̀ṣọ́ bá ń kí bá lè rẹ̀. Mo kí gbogbo àwọn tó ń ṣọjọ́ òbí ní August. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń struggle, tẹ̀ ń wá jíjà tí mímu, but this is the time. Mo kí ẹ, Ọ̀gbẹ́ni Bobby. 2027 yìí, ó matter. Ṣe wá rí 2027 yìí, ó wà more important ju the first campaign President Tinubu lọ. 2027 yìí, ó wà very, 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 very more important. Okay, let me give an example. So ṣé àdúrà táyìn gbà ní sẹ́yìn pé mo kí ẹ lẹ́ẹ̀kan, ah, brother mi Daniel ti bínú tán, ṣe lọ́kàn gbọ́nwó jáde ni pé ní táwọn gbọ́ lẹ́nu Koiki gangan làwọn ti fi máa gbọ́ ti ẹ̀rẹ́kẹ́ gbọ́ bẹ́ẹ̀, but ìtagbé dání a lè fi wọ́n yan lè fi ná kí ló ń pè ó lè fi nǹkan mẹ́ta, irin mẹ́ta sínú náà, ìkan ló máa kọ́kọ́ fi sínú ẹ̀, ó dẹ̀ máa yọ kan kó tó fi kan bọ̀. Mo kí brother mi Ọpẹ́yẹmí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lókè Ògùn, ẹ̀yin diaspora, mo fi bá sọ̀rọ̀, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Elédùmarè, tẹ́ ẹ̀ báyìí ti wálé for a very long time àbí ẹ̀ ń wálé, ẹ má convince anybody pé kó má vote ní 2027. Tẹ́ yóò bá ní kankan tẹ́ fẹ́ ṣe, ẹ̀yẹn dákẹ́ ẹnu yín. Mo bẹ̀ yín ni, kò ń ṣe bá ń disrespect yín, but ẹ má sọ fẹ́ni kankan pé kó má vote ní 2027. A fẹ́ jẹ́ kí àwọn North mọ̀ pé sẹ́ ní 2027 ìtọ́ mú bàbá Adeleke, wọ́n máa ṣe election. Ẹ wo Davido, Davido OBO, ọmọ bàbá olówó, ó dúró tí ọ̀nkú ẹ̀ tán, ó ní tí wàhálà bá dé, òun á pe Trump. Ọ̀ni tó nífẹ̀ẹ́ ó nífẹ̀ẹ́ ọ̀nkú ẹ̀ ni. Ṣé ẹ má kí n má lọ káwọn ọmọ Ọ̀ṣun má lọ bínú. Owó tó ń bẹ lọ́wọ́ Davido, ṣọ̀pọ̀nà owó burúkú ni. Ṣé bí ń pa ni? Ṣé wọ́n fẹ́ gbà pọ̀? Ṣé ṣe appointment ni wọ́n fẹ́ fún ni? Ó kọ́kọ́ fi ìfẹ́ tó ní sí Ọ̀ṣun State, ìfẹ́ tó ní ló ń ṣe ìṣẹ́ tó ní sí Ọ̀ṣun State ló ń ṣiṣẹ́ fún, yàtọ̀ sí pé dancing senator tó fẹ́ràn ẹ̀. Ṣé àwọn pé gbàmí a máa rò pé bí bàbá yẹn ló bí ni. Davido fi ju owó lánàá, àǹtí Fatima, ó fi ju owó wá rántí pé EFCC sì lè wá.
Oh my God.
Ó wá tí owó yẹn bá ẹni pé ó fẹ́ ju owó síta ló wá rántí pé EFCC ṣe ti account mọ́tò ṣẹ̀ sí ni, ó yà fowó ẹ̀ pápó padà. Ọmọ tó gbọ́n. Tí Davido bá wá lè ṣe bẹ́ẹ̀, ṣe mọ̀ pé bàbá wa Adeleke sọ fún President Tinubu pé ìbò presidency, ìwọ la máa tẹ̀ fún. Gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ jẹ́ kí President Tinubu mọ̀ pé lóòótọ́ ó kù díẹ̀ káàtó, àmọ́ 2027 yìí, a máa dìbò fún ẹ, kí President Tinubu náà lè wá bá wa ṣe. Now, ẹ jẹ́ n padà sórí main road. Ẹni tó wà lérí Ìgbòho, Ọlọ́run bá ń wà pẹ̀lú ẹ̀. Àdé Ìbàdàn, ẹ gbọ́ mi dáadáa, àwọnú Ìbàdàn until 1 a.m. Ó ti dijọ́ Tuesday, ìjọ Wednesday. Ok, tí bá ṣe tán, máa ra ka message yẹn. A padà sí Ìbàdàn until 1 a.m., but olóyè make sure pé gbogbo mọ́tò tó tẹ̀lé òun, wọ́n pilot mọ́tò yẹn débi pé ẹ mọ̀ pé in terms of nísìn, ó ti di darkness nígbà tá à ń padà bọ̀. Iná mélòó ló wà lójú títì wa? Kò sí street light kankan. But nígbà tá à ń lọ lọ́sàn-án, kò ń ṣe kó sọ fún mi, mo rí àwọn títì tí wọ́n náà ṣe ń ṣe ó tó yìí ní size àwọn ọ̀rẹ́ pé ìyẹn yàtọ̀ sí pé kọ́kọ́ da àwọn kinní táà black yẹn, eléyìí bí brick báyìí ni tó máa last dáadáa. Ṣẹ́rẹ́ tẹ̀ wálé, ẹ̀yin kọ́ ni mo bá sọ̀rọ̀, ẹ̀yin tẹ̀ wálé, kò tí perfect tó lóòótọ́ o, kò tí tó lóòótọ́ o, ebi wà lóòótọ́ o. Oúnjẹ lọ́gbọ́n fẹ́mi nísìn ẹ̀ status táwa ibi táwa ti ṣiṣẹ́ dé ni, but ẹ̀yin náà lọ́ba Elédùmarè, gbogbo alájọ máa jẹ́lẹ̀ Yorùbá dáadáa, gbogbo alájọ máa gbádùn ẹ̀. There is still a lot. Ṣẹ́rí ìlú òyìnbó táwa yẹn, there is not much that needs to be done there. Ṣẹ́rí ibi táwa yẹn gangan, ibẹ̀ gangan ló need a lot of work to be done to be successful. O lè dé ìlú òyìnbó nísìn kò kọ̀ sọ pé o fẹ́ ó ti ní system. Mo kàn wọ́n ẹlòmíì akọ̀gbé fóònù dání máa pé ayékáyé ìjẹ ní ibàyí, gbogbo eléyà lè ṣe mọ́ lọ́dọ̀ wa lọ́hùn. There are things ìgbàkúgbà sì pọ̀ ní terrain Africa and Nigeria precisely. So, but ó máa take some time kó tó di pé amendment máa wá díẹ̀. Nínú amendment yẹn, ibẹ̀ ni wọ́n máa ti dolówó, because ní Dubai nísìnyí, àwọn tó ń gbé Dubai lè confirm ẹ̀. O lè kódà tó bá ní kó drive 80, tó bá drive less than 80, wọ́n ní AI camera máa fún ẹ ní ticket. There's a lot of jobs opportunity that will be established in that Yoruba land Hawaii within the next 20 years. UK, America kò lè dàbí. But reason tí ibi báyìí ò tí ṣe wà òkè ni pé pressure ti pọ̀ jù, owó tó ń pa nílẹ̀ Yorùbá ló ń kó lọ sí north. Àwa kàn fẹ́ wà very careful torí àwọn tẹ́lẹ̀ àti mọ̀ pé north ò fẹ́ kí President Tinubu padà, wọ́n fi fún lọ́rùn pa, wọ́n fẹ́ kí Tinubu padà ẹ̀ tó bẹ́ẹ̀. Àwa máa sọ fún gbogbo àwọn èèyàn wa tó ń bẹ nílẹ̀ Yorùbá pé President Tinubu la máa tẹ̀ka fún come 2027 election. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìrú ẹkùn, ká sì gbé ti bàbá Tinubu sílẹ̀.
Kábíyèsí sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán. Wọ́n ní níbi táwọn náà jókòó sí lálẹ́ yìí, torí nígbà tá a fẹ́ fi kúrò lọ́dọ̀ kábíyèsí, ilẹ̀ ti ṣú gan, àti lọ bí almost 10 o'clock lálẹ́. Bàbá yẹn ò dẹ̀ kanjú, mo rí rúbà, mo rí ọba bẹ́ẹ̀. Ẹ má bínú, fẹsẹ̀ gbá kíní tí mo fi ń ṣe program yìí ni mo bọ̀. Ṣé mọ̀ pé kábíyèsí had enough time with us? He was not in a hurry. Ẹ má bínú, èèyàn wa, ọwọ́ mi mistakenly gba fóònù ẹ̀ ṣubú ni. Kábíyèsí was not in a hurry. Ṣe ni kábíyèsí kọ̀ tẹ̀ rọra ń bá wa ṣe gbàtẹ́ pé àní lọ́lé, bí gbàtẹ́ pé bí kábíyèsí gbọ́dọ̀ ní anyway náà, wọ́n ní result ọba kó gbogbo wa sí, because we were there for a very long time. He was not in a hurry, neither were we also in a hurry. Ẹ kí ni ẹ ń yọ̀ ni? Omi ẹnikẹ́ fún mi, omi kan, no, omi sódà màá lè fi gbé fóònù dúró. Oúnjẹ ti délẹ̀, mo gbọ́dọ̀ tètè wá jẹun. Omi tó wà nílé ilé ẹ ó ti mú ẹnu ò lè rọ́ọ̀sì, lè bọ́ mi ní bathroom kí n kàn fi block ẹ̀. Àwọn èèyàn gbọ́ mi mọ́, ṣẹ́ṣin gbọ́ mi ṣá? Ẹ má bínú, mo ní tọ́ọ̀chì bẹ̀yẹn mọ́. There are a lot of road network that we pray that our governor should open up. Mo sọ̀rọ̀ nípa ti Ìkòròdú. We need a better access out of Ìkòròdú, because irú brother mi nísìnyí tó ń gbé ní Ìkòròdú àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, reason tó ṣe kúrò ní Èkó yàtọ̀ sí fáwọn tó ti ta lé àwọn bàbá wọn tó fi tà fáwọn ẹ̀yà kejì tó fi ń ṣe shop, the rent is killing. So a lot of our people cannot afford rent in the mainland and in the island. Mo kí ẹ, Yorùbá freedom. So the voice, ṣé voice yẹn ti lọ ni? Ṣe ṣe gbọ́ mi? Ẹ ṣé, thank you very much. Ṣé voice yẹn ti lọ lórí YouTube? Ó ti wà okay now? Okay, ẹ ṣé gan ni. I hope you are with me, torí oúnjẹ yẹn ti wà mí báyìí nísìnyí, but mo ṣì ní strength láti sọ̀rọ̀ díẹ̀, but àní pẹ́ púpọ̀ mọ́, àti ṣe almost 85 minutes. Mo kí gbogbo èèyàn wa, thank you so much, àti gbogbo ẹ̀yin silent listeners wa, mo kí yín. It is breaking, ó yẹ kó ti wọ́ kí grandma. Kábíyèsí sọ pé ní Ilé Ifẹ̀, mo kí yàwá ẹ̀gbọ́n wa, gbogbo yín ni mo kí, àwọn náà máa kó nǹkan táwọn ní sílẹ̀ fún olóyè Ìgbòho. That means that Kábíyèsí has put out the foundation. Now, ṣó wá dáa kí President Tinubu lose election? Ọlọ́run ní jẹ́ ká rí kí president mi wá dé kó wá sọ pé lẹ́nu wọn, ṣé olóyè Ìgbòho ló tọ́ sí kó ní security network, kó wá ní kó lọ dismantle ẹ̀, àbí òyìnbó mo fi sọ, kó lọ, ẹ bá mi kọ òyìnbó yẹn sínú comment section kí n sáré mu, kó lọ cancel, kó dismantle ẹ̀ ní, àbí kó cancel ẹ̀ ní, àbí kó. I don't think a lot of you understand the importance of this next election. This next election is more important than the first one. Because mo kí brother Madidayo Ọpẹ́yẹmí 7288, the day Nigeria will defeat the war of tribalism, Nigeria will be better than UK. Kábíyèsí has proven to us on Tuesday at Ile-Ife that we are one people and ìpè àwọn ẹ̀kọ́ kan anybody. We are just human beings. Abort it, ẹ ṣé gan ni. The next president will just say call abort or call revoke, ẹ ṣé, òyìnbó lẹ́fẹ̀ẹ́ sọ nìyẹn, call revoke license yẹn, and Ìrú Ẹkùn will become a thing of the past, àbí past of the thing the lama sọ. Because I want to wind down in a minute or two or three or five or 10. What Kábíyèsí has done for us on Tuesday, he has put a high mark for all Yoruba people ní gbogbo àgbáyé pé ká máa ran ara wa lọ́wọ́. Lóòótọ́, wàá ran ẹlòmíì lọ́wọ́, ibi ló máa fi sú ẹ, but wọ́n máa rántí pé ẹni tó ń fi ibi sú wa yẹn, ṣe mọ̀ pàmò tẹ́lẹ̀ ní ilẹ̀ Oòduà, wọ́n ń ṣe àdúrà tí àdúrà yẹn dẹ̀ máa mọ́ gbogbo wa lórí. Let us just have that at the back of our mind moving forward. But whatever we are going through as Yoruba people, Turkey ló wà ní. Ẹ wo brother mi, nígbà tí mo ní àfi lọ Turkey, I called him, mo ní mo fẹ́ wá Turkey. Ó náà wọn ò sí ní Istanbul o. Ibi tó wà is like far away from Istanbul, tó ń pè ní Izmir. Ṣé Izmir ni? Ó dà pé mo rán Izmir náà ni Manisa. Ó náà lè bá mi rí ibì kan ní Manisa. Manisa, ó dàbí ẹni tó fẹ́ wá sí Nàìjíríà, kó wá sọ fún pé wàá mú lọ sí àtẹ̀sọ́ pé Ìbàdàn tẹ̀sí súnmọ́, wàá mú lọ sí side ibi Ọ̀ṣun State àbí Òṣogbo náà, ibi tó ń gbé nìyẹn. Footballer gidi ni, coach ló ń ṣe nísìnyí. Ó gbọ́ èdè, ó ní passport Turkey, ọmọ Turkey ló fẹ́ pẹ̀lú ìyàwó pẹ̀lú ọmọ méjì. Ṣé báwọn yẹn nísìnyí ànífẹ́ kọ́ wálé, kọ́ wà ní Turkey? Ìyàwó ẹ̀ dẹ̀ da, ẹ̀rọ pé Yorùbá ní ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ da. Kódà kọ́lọ̀ bá mi fọ̀nù kí alájà rí ìyàwó ẹ̀. Nítorí wa ti rí kò ṣe máa fẹnu sọ ni. Mo ní yes, mo ní láti move wife mi tó wà ní Nàìjíríà, mo move ẹ̀ jáde nígbà tí ogun yẹn le, tó lóye sọ pé no, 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 a lè jẹ́ kó wà ní Nàìjíríà, kó má di pé wàhálà máa tún lọ di pé tó bá ti mú ìyàwó Koiki Media, jẹ́ mọ̀ pé tó bá ti mú ìyàwó Koiki Media náà, jẹ́ mọ̀ pé Kìíní àtú ó máa fẹ́ tèèyàn la ṣe ní kíyàwó mi lọ gbé ní Turkey. Ẹni tí ó ṣe bá ṣe dé sí Turkey ta settle down. Lóòótọ́, alájà máa ń lọ Turkey. Kódà tí alájà fi jáde láyé, ó sì ṣe birthday kan tọ́lọ̀ ló máa ṣe láyé kó tó jáde láyé ní Turkey. She was in Turkey last year, but ẹni tí ọ̀rọ̀ Turkey yẹn fi di pé yẹn máa ń sọ fún mi nígbà yẹn, ẹ̀rọ kí n máa sọ lórí ètò. This is the first time, kò ń ṣàṣírí kankan. It's just what we have to go through so that kí Yorùbá lè ní ọ̀nà àbáyọ. These are the sacrifices that I have to put myself in. Mo kí grandma Alájà Adéyẹyè, mo kí Alájà Gbangbala, mo kí ìyàwó Ewétúgà, ìyàwó Grace, mo kí gbogbo ìyàwó. These are the sacrifices tèmi láti sacrifice. Kò ń ṣe pé ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation mo ti níyàwó méjì. Ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation ni mo ti níyàwó méjì. Kò ń ṣe gbà ká bẹ̀rẹ̀ Yorùbá Nation. Àwọn tó ń rí ìyàwó mi ní ọ̀dọ̀ Ìgbòho, wọ́n rò pé girlfriend mo gbé sínú ilé. Ọkùnrin mẹ́ta dẹ̀ lòun náà. Kọ́lọ́ bá ń dúró tì, kó bá ń ṣe gbogbo tó ń fẹ́ fún pátápátá. Ẹ bá mi ṣàmì ẹ̀. Ó dúró tì mí pátápátá àti tó ń bẹ ní London. Àwọn méjèèjì dúró tán gẹ́gẹ́ bí tí baálé wọn lọ torí bọ̀, just like báwọn ìyàwó Ìgbòho náà ṣe dúró tì. Mo dẹ̀ dúpẹ́ pé mo láǹfààní àti rí ìyàwó méjèèjì tí olóyè náà ní, at least ti Canada wọ́n wá London, mo láǹfààní àti rí wọn. Sister mi àtẹ̀tí jàmàlà lọ́dọ̀ olóyè. Ìjọba ti débẹ̀, olóyè tẹ̀tù sáré jáde níjọ́ Monday tí mo dé láti ti gbé àmàlà àti ọbẹ̀ tó da jáde pé Kóìkì ti wálé o, adúpẹ́ fọlọ́run. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú olóyè náà lọ́tún lọ́sì àtàwọn security wọn pẹ̀lú kílà. Mo kí Wisdom, ọkùnrin mẹ́ta. Mo kí gbogbo àwọn media wa láti bàbá Èkìtì, Lady K, gbogbo wọn àti Yèyé Dára, Yorùbá Wuyì, gbogbo wọn mo kí. Kò ṣe gbogbo ẹ̀ ló lè wálé bẹ́ẹ̀ ṣe wálé, bọ̀tẹ́ mọ̀ pé mi sójà lè mi, sójà gidi ni mí. Ibi tó bá le la ti ń bọ́ ọmọkùnrin, ibi tó bá le la ti máa bọ́ ọmọkùnrin. Kò dẹ̀ sí tó ń bọ̀ láyé tílẹ̀ ọgbà, kò sí tó ń bọ̀ láyé, kò sí tó ń bọ̀ nílẹ̀ ayé yìí tílẹ̀ ọgbà. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tóbi. Èyí ní birthday, ẹ bá mi kọ̀ kí òun wà lórí Instagram ló ti ń wò mí. Òun ló make journey Turkey fún 2 years tíyàwó mi wà níbẹ̀, òun ló make it easy. Ẹ wá wo gbogbo eré ta sáyẹn. Kábíyèsí dẹ̀ ti wá fún wa ní pé kí gbogbo ọmọ Yorùbá ibi kíbi tá a bá wà ká ràn wa lọ́wọ́. Lóòótọ́, kò ń ṣe gbogbo ẹni tẹ́ ràn lọ́wọ́ ló máa padà san ẹ̀san fún yín. Ẹ̀yin ẹ gbà pé ẹ ṣe látara pé ọmọ Yorùbá ni wá. Tá a bá ti ń ṣe yẹn, a tètè máa ní progress. Fún ìdílé tẹ̀tí sọ pé kò 15%. Tá a bá ràn wa lọ́wọ́ la máa tètè ní progress. Mo kí Black Ebony, mo kí FBI, mo kí gbogbo àwọn team wa. Mo dẹ̀ kí Afọlábí tó jẹ́ òun ló head Koiki Media, yàtọ̀ sí pé ìyàwó mi tó manage wọn tẹ́mi ò bá sínlé. Afọlábí dúró tán, ọkùnrin mẹ́ta ni ẹ rí nínú picture, because àwọn tó wá ṣe program kan ní Àkúrẹ́, ibi táwa bá ní nǹkan kan ṣiṣẹ́, nǹkan kan ṣiṣẹ́, wọ́n ti parí program yẹn nísìn. Wọ́n wá, ó dà pé South Korea lọ́nà ti wá tó wá ṣe nípa ọ̀rọ̀ kòkó. Program yẹn Afọlábí wà láti jọ ìyẹn lẹ̀ ṣe rí láàrin àwọn team wa tàjọ travel, yàtọ̀ sí tó ń lọ sí Ọ̀nàchè. Ọ̀nàchè ni wọ́n fẹ́ yìnbọn fún, òun ló tú àṣírí àwọn tó fi wá pọ̀ lóyè. Òun ló jẹ́ ká mọ̀ pé ti block gbogbo títì. Ẹ bá rántí July 1st, Ọlọ́run bá dúró ti Lady K, ìyá alájẹ gbogbo Canada. Ọlọ́run ló ní kó má pa Ọ̀nàchè fún mi, torí màkà wọ́n pa ibo lélẹ̀ tuntun jáde àti block gbogbo títì tóun gbọ́ padà dé báyìí tó bẹ̀rẹ̀ sí yìnbọn fún. Ọlọ́run ló pa àríra ọmọ Ọ̀nàchè tó bí. Mo ṣe láǹfààní àti rọ́mọ yẹn ni after many years. Gbogbo àwọn staff mi, gbogbo everything iléeṣẹ́ wa tó bá ń ṣe ẹ̀yin ọmọ Yorùbá tẹ dúró tì wọ́n fẹ́. Ọ̀nkú mi gbà tí mo lọ bá wọn lọ́fíìsì, the big man, big man gidi ni, but gbogbo tí mo gbé dání, mo make sure pé mo fẹ́ ní tó máa tako pé Fúlàní máa lọ máa bá anybody nínú wọn, tó máa lọ máa mú wọn, àbí tó máa lọ ní ẹ̀hẹ́, ẹ̀yin lẹ́mọ Kóìkì, ẹ̀yin lẹ́mọ Kóìkì, àbí àbọ̀rọ̀ mọ̀ yé nísìn tó mo kí ẹ lẹ́ǹkan sí, brother mi. Now, ká tó wá ní ètò yẹn wálẹ̀, I am not talking to Igbo people, neither am I talking to Hausa people. My position to support and endorse President Tinubu is because he's a Yoruba man. Ìyẹn àkọ́kọ́. My position to support and endorse President Tinubu is because he's the only one that can deal with the current situation. That those are things that the whole Nigeria. Peter Obi cannot deal with them. And Peter Obi cannot fix Nigeria in 4 years. Atiku cannot deal with his people. Kò possible. Atiku cannot. I am not speaking to Igbo people. If you want to stay on the platform, it's entirely up to you. My message is to the Yoruba people that we will vote come 2027 for President Tinubu. And I think I saw Simon in the court yesterday. I pray he's released soon. But I know Nnamdi Kanu will not get released until maybe President Tinubu comes back next year. And then they will look into Nnamdi Kanu's case. That's it. But for the Yoruba people, my audience from the southwest of Federal Republic of Nigeria, We would all put our weight behind President Tinubu because we have seen the agenda of the North against him, that they want to use him as a scapegoat come 2027. And nobody dares, after the result has been declared and we have voted, and they say, "Àwọn ọba, ẹ máa da Nàìjíríà rú," you will all have to face the consequence of the law because we will not allow you to use Yoruba land and destroy it, just as it was done during the EndSARS. Yes. Irú ẹkùn, ẹ̀dá mi lóhùn, iṣẹ́ pọ̀ tá máa ṣe. Nobody will burn anything down in Yoruba land before and after the election. We will protect our land. As we protect it in the forest, we will defend it inside to make sure that àwọn ọmọ àlè tọ̀húnrìn kankan wá da ilẹ̀ Yorùbá rú. Anybody tó bá fi dalẹ̀ rú, kó lọ sí state wọn. The Southwest will be protected. We will protect those that are not Yoruba people, but we will not allow a non-Yoruba person to come and destroy Yoruba land because they are not satisfied. Because we are going to campaign. Everybody has the right to go and campaign. Everybody has the right to go and vote. But when the result is announced, and we have all seen the clarity that the result has been announced, and the winner, by the grace of Almighty God, will be on our own side, you will not use Yoruba land for anything. We will not give you the room for that. You can go to your own state and do that. But in the Southwest, we will not give you the room to do so. So, lẹ́ẹ̀kan sí, thank you so much, Kábíyèsí. It gave me a good audience. And I'm very grateful. Bẹ́ẹ̀ni, kò ṣe fi lé ajá lọ́wọ́, irú ẹkùn. Kò ṣe fi lé ajá lọ́wọ́. To be a member is free as a volunteer. Kódà àbúrò mi tó wà ní Kòròdú, òun náà ti darapọ̀ mọ́. Ẹ̀gbọ́n ìyàwó mi, òun náà ti darapọ̀ mọ́ ní gbogbo ọ̀nà Àlímọ̀ṣọ́ bẹ́ẹ̀. Mo kí gbogbo ìtàlímọ̀ṣọ́, mo kí gbogbo yín, gbogbo ibi tí ìrù ẹkùn wà. Brother mi kan pè láti Birmingham, mo ti connect wọn mọ́ coordinator tó wà ní Ondo. Let everybody start bringing people from their own community. That is how we can have a cluster to stop the menace of the bandit and the terrorists, kidnappers, and those that want to Islamize Yoruba people. Tẹ́yìn náà bá ní ọmọ 20, tẹ́ bá ẹ̀dálẹ̀ sí branch yín níbẹ̀ within your own community, so that tó bá ní wọ́n jíyàn gbé nísìnyí, as an example, àwọn tó jí gbé ní Ogun State, I can confirm they've been released and no ransom was paid. President Tinubu, we will not pay any ransom to any goddamn bombastical bandit known as terrorist. We will not pay ransom to you. You cannot come and disengage our people from going to the farm, put them in a pressure where they are scared on their lives every day. So Iruekun will work with the state governors, which is definitely they are the chief security. We will work with the police. We will work with the DSS. We will work with the EFCC because money that is being moved from one account to the other, some of those monies are known to be terrorism money. They are financing terrorism. Okay, Olakunle, I hope you're getting better now.
Kẹwàá nínú ilé kẹ mọ́ tó tó tó.
Tuesday, he lost his voice completely.
No filter, no iná yẹn yẹn Ẹ wá ra ohun tí mò ń tà.
My staff are working tirelessly. We have given a bit of room.
Ẹ̀yin tẹ́ bá need àwọn nice cream.
Tá bá ní ká ranjú mọ́ gbogbo videos wa, ká bẹ̀rẹ̀ sí brand ẹ̀, àwọn èèyàn wa kàn ní rí lò.
Mo sọ fún yín wípé àwọn cream wà affordable tẹ́ lè fi maintain skin yín tí kò nídìí kẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ máa wá òbítíbitì dọ́là kẹ́ tó lo cream, tẹ́ dẹ̀ máa rí good results tí màá promise yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ maintain àwọn skin yín, òun ni àwọn rèé, àwọn túnà, àwọn túnì, òun túnì lókè mẹ́yẹn. Àìmọye àwọn cream tó wà affordable tí kò ní ná yín lówó púpọ̀, tí skin yín dẹ̀ máa jáde. Àìmọye àwọn serum tẹ́ lè lò fi mix àwọn cream tó máa fún yín ní one colour uniform, tí skin yín máa ṣe kíni, tó máa mú yes. Àìmọye àwọn set of cream bíbá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ funfun, àwọn cream tẹ́ lè lò tó máa jẹ́ kẹ́ funfun dáadáa, ó wà ń bí. Tó bá dẹ̀ jẹ́ pé lóní fẹ́rẹ́fẹ́ náà ni, ó wà ń bí. Tó bá dẹ̀ jẹ́ pé just for you to maintain your skin, ó wà ń bí báyìí. Àwọn nice products tẹ́ lè lò, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store ń bí. Ẹ wo gbogbo àwọn cream yìí sìn, ó máa bá yín boost skin yín, kò ní dákun. Ẹlòmíà ní mi ò fẹ́ pupa o, skin mi ni mo fẹ́ maintain, skin mi ni mo fẹ́ kó jáde síta. Òun ní skin yìí ni kẹ́ fi maintain. Ó wà affordable price, small price ní, owó pọ́kú. Skin yín gbogbo kọ̀ ọ̀rá máa glow ni, skin yín máa glow, kò ní sọ yín di funfun, kò ní sọ yín di ní two colour, kò dẹ̀ ní fún yín ní blemish. Ẹ máa wà òkè ní skin, ẹ máa glow dáadáa. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Tó bá lè jẹ́ pé tó máa jẹ́ kẹ́ funfun dáadáa náà lẹ bá fẹ́, àwọn oil lélẹ̀. Èyí tẹ́ bá jẹ́ pé kí ló ti ń pè chocolate ní tẹ́ nídìí àwọn oil tẹ́ lè máa lò kí skin yẹn kọ̀ ra máa glow. Ṣé gbogbo àwọn oil lè báyìí sí, ó máa jẹ́ kí skin yín kó glow ni. Àwọn oil ó máa jẹ́ kí skin yín ó máa glow ni. Turmeric oil lélẹ̀, Ó máa jẹ́ kí skin yín kó glow dáadáa. There are so many oil bẹ́ẹ̀ tó jẹ́ pé is made for black people. Ìmí wà, èèyàn tí ò dúdú, tí ò pupa làwọn oil yẹn wà fún láti lè máa fi glow skin yín. Gbogbo ẹ̀ ló wà ń bíbà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní àwọn kílọ́tì pẹ̀tẹ́ lò tí kò ṣiṣẹ́ lára yín mọ́, ẹ láwọn oil tẹ́, àwọn lotion tẹ́ ń lò lé tí ò ṣiṣẹ́ mọ́, ẹ wá nídìí oil tẹ́ lè fi mix ẹ̀ tó máa jẹ́ kó ṣiṣẹ́. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ojú òní tiwa. Ẹ pè mí o, ẹni tí tẹ́ bá fẹ́ bó dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà wa náà ni. Àdúrà ló ń gba agbára kọ́. Ọdún ìtúró tí ń lọ, lórúkọ Jésù, àjọrí títí wa ṣe. Oògùn diabetes kò sí mọ́, oògùn manpower kò sí mọ́, ṣùgbọ́n ti jẹ̀díjẹ̀dí is still available. Ẹ ṣeun gan, ó dàbọ̀.